Ẹ kú déédéé ìwòyí, orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yẹ̀kọ́. Mo tiẹ̀ ń bá ọ̀rẹ́ mi kan sọ̀rọ̀ ni, ó wá ní site méjì lòun kọ́ pọ̀ lẹ́ẹ̀kan náà ní Nàìjíríà. Mo wá ní kí ló fẹ́ fi àwọn site yẹn ṣe? Ó lóun fẹ́ máa gbé bẹ́ẹ̀ ni, kóun dẹ̀ rent kan out fún pé kó máa bóyá kóun ṣe Airbnb or something like that. So mo ní how often ló máa ń lọ sílé? Ah, ó lóun máa ti lọ lé ńsìn pé wọ́n á ti tó bí 5 years. Mo wá sọ fún un, mo ní n ta fi ń ṣe ra wa ló pọ̀ jù. At this age in your life, you should be thinking of kó máa tọ́jú ara ẹ̀. Ò ń ṣe site méjì nílé, ò ń gbé léèyàn nínú bíi back to back. Tí shift bá open, ìwọ ló máa gbà á. Mo ní you killing yourself. Mo ní tí nǹkan bá ṣe ń sìn, wà ní wọ́n ń pè ẹ́ láti Nàìjíríà. At this stage, you are over 60, you are even over 65, late 60s nìyẹn. Mo ní o sì ṣe back to back, òun ṣe site sí Nàìjíríà. Mo ní ṣó ní life insurance? Ṣó ní health insurance? Mo ní tó bá jẹ́ pé kì í ṣe pé iṣẹ́ tó ní tó ń ṣe, wọ́n jẹ́ kó máa ṣe physical every year, bóyá ló máa ṣe physical ẹ̀. Then mi gbọ́ pé ó sóúnjẹ rí, take out, take out, take out ni. Àwọn take out nígbà míì wọ́n they are killing us because a lot of food tá à ń jẹ is processed food. Processed food means pé ó ti wà nínú freezer wọn for a long time. Wọ́n ti fi oríṣiríṣi chemicals sí láti má jẹ́ kó tètè bàjẹ́. A lot of them, they are so oily. Wọ́n ní salt. Kò dáa fún ẹni tó bá ní high blood pressure. Wọ́n ní a lot of sugar, which is common in America. Sugar pọ̀ nílùú yìí gan. Then if you are used to eating sugar, ó máa ṣòro pé kó sọ pé kó má jẹ sugar mọ́. Mo ní àwọn ọmọ tó bí síbí ńsìn, do you think they are going to go back to Nigeria to live? Ó dákẹ́. Mo ní advice lèmi kàn fẹ́ fún and for everybody tó gbére tí mò ń sọ yìí. Ẹ jọ̀ọ́, let us stop killing ourselves because to me it's showing off. Wọ́n ní we cannot pour from empty cup. Ìgbà míì pàápàá mi kì í lọ síbi iṣẹ́ nítorí ara mi. Ká bá sọ pé màá sọ pé nítorí èèyàn kan ni mo ṣe ń lọ síbi iṣẹ́. Sometimes I will just leave home. Màá ṣeré káàkiri, tí n bá máa dé, ọkọ mi lè máa bá mi ṣeré pé Ayọ̀mí àti rẹ̀ bẹ́ẹ̀ mo ní gan. I just decide not to take any patients. Màá ṣeré lọ, màá padà wá sílé. Because iṣẹ́ ó máa ń wear èèyàn out ni. And wear and tear a kì í mọ̀ because bóyá nítorí ṣòkòtò jeans tá a ṣe ń wọ̀ kiri nílùú yìí. Age táwa wà ẹ̀ sìn, ìgbà táwọn ìyá wa wà ní age àti bàbá wa, believe pọ́n ti darúgbó, but with all this makeup, all this dressing, a máa ń gbàgbé age wa. Ó nígbà míì ojú nìyẹn wò, but engine inú ó ti wà damage. And a lot of times diseases oríṣiríṣi ló máa ń creep in tá a bá ṣe ń dàgbà, because tẹ́lẹ̀tẹ́lẹ̀ a ríran dáadáa. Nísìnyí a lot of us are using glasses, a lot of us have cataracts, a lot of us have glaucoma, a lot of us have diabetes, high blood pressure, cancer. Ọlọ́run máa mú gbogbo wa o. CHF, congested heart failure, a lot of diseases, DVT, kí ẹ̀jẹ̀ máa kó máa dì sára èèyàn ló máa ń fa heart attack nígbà míì, in case ìgbà míì tá a bá jókòó jù. Torí ẹ̀ ló ṣe dáa pé ká má máa jókòó jù, ká má ní sedentary lifestyle, kó jẹ́ pé ojú kan la máa ti jẹun, ojú kan náà la máa gbàgbé, à wo TV, à gbàgbé sùn síbi tí a ti ń wo TV. Ẹlòmíì ò ní fọwọ́ abọ́ tó fi jẹun wà lẹ́gbẹ̀ẹ́. Then Nàìjíríà kọ́ lọ bẹ́ẹ̀ gbómi ṣanwó wá, kọ́ lọ bẹ́ẹ̀ ṣe lé. Ẹlòmíì ó fẹ́ lè sọ pé kọ́ lọ bóun fọ̀dí òun gbà mí.
But nevertheless, nǹkan tí mo sọ fún ni, start thinking about yourself. Àwọn ọmọ tí èèyàn ń ṣe gbogbo nǹkan fún, wọn ò lọ sí Nàìjíríà o. Ṣé àwọn ọmọ tó tẹ̀ gbédè wa? A lot of àwọn ọmọ wa, wọn ò gbọ́ Yorùbá. Àwa fúnra ta jẹ́ àwọn òbí wọn, ẹ̀rù ń bà wá láti lọ sílé because Nigeria is not safe anymore. Wàá mú wo livelihood ẹ, wàá lọ kó lọ sí Nàìjíríà. Because n bá wo ẹlòmíì, ah, mò ń ṣe site, mò ń ṣe lé. Tí ò bá jẹ́ ẹni tó ń lọ sílé bóyá oṣù mẹ́ta mẹ́ta, forget about it. Ìkan mo ṣẹ̀ rí sí tó ń send owó síyàwó ẹ̀ àti ẹ̀gbọ́n ẹ̀ kó máa bóun kọ́lé. Ìgbà tó máa dé Nàìjíríà, ìyàwó ti lóyún fún ẹ̀gbọ́n, ó tẹ̀ ti bímọ kan fún ẹ̀gbọ́n ẹ̀, oyún kejì ló wà nínú, ó dẹ̀ ti bímọ méjì fún àbúrò kí ẹ̀ tó lọ sí UK. Ọlọ́run máa mú gbogbo wa o. But think about yourself. Jẹun tó dá síkùn. Ẹlòmíì, fast food ní bí ṣe sọ síwájú. Àwọn oúnjẹ yẹn kẹ̀ á ti pẹ́ nínú fridge. Ẹlòmíì tó bá lọ party, ẹ máa wò ní bí pé ẹni pé kò jẹun rí. Wọ́n máa load oúnjẹ sínú fridge wọn ni. O mọ bó ṣe se oúnjẹ yẹn, bóyá wọ́n ti ẹ̀ sè jiná, bóyá wọ́n sè jiná. Ẹlòmíì á jàmàlà ní party ń sìn, ó máa yàgbẹ́ ni. Á ní diarrhea àpàpàǹdodo. Ẹlòmíì kò lè fi owó ra oúnjẹ gidi. Àṣàmọ́ egun ló máa máa sè sílé. Kò lè gbé rẹ̀ lọ jẹun níjọ́ kan, ojú owó wọn máa ró ni, but òun kọ́ ilé mansion sí Nàìjíríà tó jẹ́ pé Ọlọ́run jẹ́ kí èèyàn rí ẹ̀mí láti fi lo ilé yẹn. Ṣé àwọn family kan ló máa jogún ilé yẹn? Because àwọn ọmọ èèyàn wọn ò lọ sílé. Mo ti rí èèyàn kan tó máa ọmọ ẹ̀ lọ sílé. Àwọn ọmọ yẹn admire gbogbo ilé yẹn. Wọ́n kàn dẹ̀ béèrè lọ́wọ́ bàbá wọn pé, "When are you going to sell this house, Dad?" Bàbá yẹn fìdí janlẹ̀ ni. Because they are not used to that life. Ṣé ibi tó ti máa múná lọ tómi ò ní sí? Tí ìlú yìí, o lè kúrò ilé 2 a.m. kó dá nìkan jáde. I go to Paris. Màá dá nìkan kúrò ní party ní 2 a.m. Màá drive ara mi délé, màá ṣílẹ̀kùn ilé mi, màá wọlé. Ṣé èèyàn lè ṣe ìgboyà wo ènìyàn ní tí èèyàn fi lè ṣe ní Nàìjíríà? Ó jáde báyìí 7, wọ́n ti máa máa palẹ̀ mọ́ ni. Ọlọ́run ò ní mú wa o. Bóyá èèyàn ṣì wà ní 30s, 40s, o lè máa lọ kọ́lé sí Nàìjíríà, not 60s. Kọ́lé síbi tó wà. Wọ́n ní ibikíbi tí èèyàn bá wà, ibẹ̀ ni ilé èèyàn. Kọ́lé síbi tó wà, live good. Èèyàn ní ó ń ṣiṣẹ́ yẹn. Wọ́n ní ọwọ́ tó bá ṣẹ́gun sí ló máa jẹ́. Because I can't imagine kí wọ́n máa kó gbowó tó ní. Ẹlòmíì ò ní savings, ó ṣà ń ṣe project ní bàbá béèrè, mo ń ṣe project ilé. Lady kan ṣe project tí ní ó ti kú nísìnyí. Ọkọ ẹ̀ ló ń fẹ́ help ẹ̀ torí ó ti divorce. No, òun ò need help ọkọ òun. Ọkọ yẹn ló pàpà dẹ̀ ń tọ́jú àwọn ọmọ yẹn sìn. Ọlọ́run má mú wa o. Just leave the site alone. Then kì í ṣe physical nìkan. Because physical is just to check mobility ẹ̀ ń gbà mí. Kó check ojú ẹ, kó check. Sometimes they don't even listen to your heart. Wọ́n kàn máa ní kó bẹ̀rẹ̀, wọ́n á wo etí ẹ, wọ́n á wo imú ẹ, wọ́n á wo ẹnu ẹ. Sometimes you need to do a real, real physical. Wọ́n á gbẹ̀jẹ̀, wọ́n á gba ìtọ́ ẹ. Through that, wọ́n á mọ irú àrùn tó ń ṣe èèyàn. Èèyàn kan ti gbéyàwó ẹ̀ lọ síbi iṣẹ́ rí. Ibẹ̀ lọ dá dúró sí. Ó ti ní blockage mẹ́ta láyà. Triple bypass lọ ṣe fún níjọ́ yẹn. Ọlọ́run máa mú ẹ yẹ ká tọ́jú ara wa, ká jẹun tó dáa, ká lọ f'holiday. Táyà holiday bá lọ, ká lọ f'holiday, ká ra nǹkan tó dáa sára wa, ká lo perfume. Ẹlòmíì ó lè máa wẹ̀ for 2 days, iṣẹ́ ni ṣá. That's why you see them. Some people will just collapse at work, cardiac arrest. Ìkan lady kan ló ń ṣe 60 tí mo rí lórí TikTok. Nurse ni. Ó collapse níjọ́ party ẹni and she died. Ọlọ́run ní gbogbo ẹ má yẹ ká fọwọ́ ara wa ṣe ra wa o. Tọ́jú ara ẹ, because to me it's senseless kó máa fìyà jẹrẹ ń bì kó lóun lọ ń kọ́lé kan sí Nàìjíríà, ó nílé ń bì. You have to secure where you live. Àwọn ọmọ èèyàn kan tí wọ́n bá fi wọn sílẹ̀ fún wọn, kó dẹ̀ lè manage ẹ̀ làdúrà náà tá a tún máa fi kún gbà mí. Nǹkan tó fi sílẹ̀ fún wọn nìyẹn, kì í ṣe nǹkan kan tó lọ ṣe sí Nàìjíríà. Tó jẹ́ pé ẹlòmíì ló máa jogún yẹn. And some people, some of us, wọn ò tètè ń lọ sílé. Mo rántí ìgbà tí mo dé ìlú, for 18 years mo lò nílùú kí n tó lọ sí Nàìjíríà for the first time.
Imagine. Ẹlòmíì láti ọjọ́ tó ti wà ní ìlú yìí kò lọ sílé rí, ó dẹ̀ nílé Nàìjíríà yẹn. Èèyàn kan ló kọ́lé sí Nàìjíríà nísìnyí, ìgbà tó máa délé kò lè gùnkè mọ́. Ìsàlẹ̀ ló ń sùn. Master bedroom tó ṣe sókè, ọmọ ọ̀dọ̀ ẹ̀ ló ń lò. Imagine. Ẹlòmíì spouse ó máa gbé ni tó bá ti di burden sí wọn, ó máa gbé, máa lọ jù sọ́dọ̀ àwọn family ẹ̀, wọ́n máa treat ẹ̀ kan ní ọmọ ẹ̀ lọ retrieve ẹ̀ padà wá sí Amẹ́ríkà yìí. Ilé tó ṣe wàhálà títí títí wọ́n lọ fi sí yàrá kan ní tó ń fìyà jẹ, tó fún lóúnjẹ. Because some families members, they are toxic. Owó ni, wọn ò nífẹ̀ẹ́ èèyàn. Ìfẹ́ tó ní sí wa ni pé nǹkan tó ń rí gbà lọ́wọ́ wa. Ìjọ́ tá bá ti rí nǹkan kan fún wọn mọ́, ṣá ti dọ̀tá wọn ni. Bẹ́ẹ̀ pé wọ́n ṣiṣẹ́ owó yẹn sí wa lọ́wọ́. Tọ́jú ara ẹ o. Kò sẹ́ni tó lè nífẹ̀ẹ́ wa ju ara wa lọ. Ẹ jẹ́ ká tọ́jú ara wa. Stop, mo ní site, mo lélẹ̀, mo ń build site, mo ń ṣe project. Ẹlòmíì project mẹ́fà ló ń ṣe ní Nàìjíríà yẹn. A dẹ̀ máa fa gbùrù yẹn lójú méjèèjì ń bì. Ọkàn ò ní balẹ̀. Tó bá lé èèyàn kan sick, I will take the shift. Why? Ṣé wọ́n fi iṣẹ́ ṣèyàn ni? Ṣásàsí ni àbí èdì kò tiẹ̀ yé mi fún ẹlòmíì ṣá. For me o, I don't do that o. Tó bá ti fún mi níṣẹ́, I will just let my husband, wọ́n fún mi níṣẹ́ lónìí, mo da comforter mi bo ojú, mo sùn ní o. I will just cut down on my expenses. Èyí tí mò ń fún 20, bóyá ₦20,000 ní Nàìjíríà, màá fún wọn ní five. Bóun kọ́ dúpẹ́ o, bóun kọ́ má dúpẹ́. Bọ̀ pé màá nira mi lára láti tọ́jú anybody kò jọ́ rárá. Bí wọ́n mú ti nira mi lára rí láti tọ́jú àwọn èèyàn, kí ni mo gbà ń bọ̀ bẹ́ẹ̀? Wọ́n ní ta ló rán mi iṣẹ́ ni? Àwọn kan ní mò ń bribe àwọn kan. Àwọn kan ní mò ń ṣe káwọn lè fẹ́ràn mi. Àwọn kan ní ẹ̀tọ́ àwọn ni ní ògùn mi tí mo ṣiṣẹ́ fún. Ẹlòmíì kan máa ma fẹnu ara ẹ̀ kọ́ káàkiri, but that's another topic for another day. Bóyá ká tọ́jú ara wa lẹ́yìn ìlú tàbá wa, kò bá jẹ́ UK. Wọ́n ròyìn UK náà báwọn èèyàn ṣe ń ṣiṣẹ́. Àti ẹ̀gbọ́n àwa tá wà nísàlẹ̀ ń bí ní California, kò sí snow. Imagine nínú snow London or Chicago or New York. Èèyàn kan wá fowó yẹn tún ránṣẹ́ sí yẹn, tún máa sọ̀rọ̀ kò bá kùn gbé fún. Ìgbà míì ọ̀rọ̀ tá tí wọ́n tẹ̀ ń sọ kọ́ ló ń dùnyànjú pé bó ṣe make èèyàn láti feel. But now I've learnt my lesson. I will tọ́jú bí, màá live dáadáa, màá lo mọ́tò tó dá. Ẹlòmíì ò ní mọ́tò nílùú yìí. Mọ́tò tó ń lò máa wá dákú dájí ni. Bá lọ park Mercedes síwájú ilé kan Nàìjíríà. A ní kó bóun yọ táyà. Ẹlòmíì kan ń ṣe rẹ̀ ni. Ọlọ́run ní gbogbo wa dẹ̀ ní bọ́ ọjọ́ lọ́jọ́ lọ. Peace out, ire o.